Ẹ káàbọ̀ sórí iléeṣẹ́ wa. Ọ̀dẹ̀ òdùnbí, ṣàlàáfíà la bá yín. Lórí Yorùbá Nation náà ṣì ni o. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe é. Oríṣiríṣi ló ti ń ṣẹlẹ̀ nílùú yẹn. Nǹkan tí ẹ̀ ń wọ́n sí bá tẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí. Ebi ń pa àwọn ará ìlú, gbogbo nǹkan ń bàjẹ́ lọ́tùn lósì. Ariwo ebi o, kò sówó o, òun everybody ń pariwo. Àwọn kan tiẹ̀ ń pariwo pé in fact, pé àti jẹun ẹ̀kan lójúmọ́ gan wàhálà ni. Bẹ́ẹ̀ ni nílùú tí a bára wa yìí, tí wọ́n ń pè ní Wàjíríyà, tó ń pè ní Nàìjíríà, ìlú tó jẹ́ wípé báwọn èèyàn ṣe ń jí, ìyà náà ń bá ń bẹ̀. Ìdí tá fi ń pariwo pé in fact, àti àsìkò ti tó kólúkálùkù wa ká máa lọ ń lọ wa. Ìtorí ẹ̀ la ṣe ń pariwo wípé ó ti tó gẹ́ o. Tá bá ní ká continue báyìí, àwọn ará bíi àwọn tó ń pera wọn lólóṣèlú, àwọn gangan ló ń ṣe wá. Bẹ́ẹ̀ ni, ó níbi tí mò ń lọ o. Bẹ́ẹ̀ ni, ó níbi tí mò ń lọ. Àwọn tó ń pè lólóṣèlú yìí, àwọn gangan ló ń ṣe wá. Ó ní former lawmaker kan tó jáde tó pariwo síta, àwòrán ẹ̀ lẹ́ ń wò yìí, Elisha Abbo. Àwọn ọmọ tí North làwọn lè ibi táwọn èèyàn ti ń pariwo pé kò sówó, kò sówó. Àwọn léyìí wọ́n tún jáde síta, wọ́n tún bára wọn jà pé owó tán fà wọ́n pé kò tó. Máa tẹ́ ń wò yìí jáde síta wípé nígbà tóun yìí ṣe senator o, tóun sì jẹ́ senator, pé oye tó ń fún òun, pé owó yẹn kéré gan compared to iye táwọn governor ń gbà. According to nǹkan tí màá yìí sọ, ó ní pé ńgbà tóun sì jẹ́ senator, pé ₦14 million lásán lásán péré òun lòun ń gbà lóṣooṣù. Ṣẹ́yìn náà ń gbọ́? Ó ní ₦14 million péré lòun ń gbà lóṣooṣù, pé ṣafẹ́ fi wé iye táwọn governor ń gbà ni, pé àwọn governor tó ń gbà bíi ₦700 million to ₦1 billion, security vote nìyẹn o, lóṣooṣù lọ́n fáwọn governor yẹn o, pé wọ́n ti sọ salary wọn o, wọ́n lé security vote nìyẹn o. Pé 700 million to ₦1 billion, pé so èló lòun wá ń gbà òun tó yẹ pé common ₦14 million lòun gbà, pé nínú ₦14 million yìí kẹ̀dẹ̀rẹ́, tóun bá gbà tán, pé òun fi ń ran àwọn èèyàn lọ́wọ́ ni, pé òun máa yọnu owó yẹn, òun máa fi ran àwọn èèyàn lọ́wọ́, àwọn tó bá nídìí owó. Báwọn èèyàn ṣe jáde síta ni, olórí burúkú ni gbogbo yín sẹ̀. Ìwọ ń gba ₦14 million lóṣooṣù. Ìwọ ń gba ₦14 million, ó wá jáde síta, ó wá ń complain ní ìta sọ pé àwọn èèyàn ló ń jẹjẹ, tẹ́bí ń pa àwọn ọmọ ará ìlú, tí à ń já àwọn èèyàn pẹ̀lú gbogbo security vote àti gbogbo ẹ̀ gan, ojoojúmọ́ ló ń jí àwọn èèyàn gbé. Àwọn kan tún jáde sọ pé so nǹkan tẹ̀ ń sọ sí ni pé àwọn governors wọ́n ń gbà tó ₦1 billion lóṣooṣù fún security. Èèyàn mélòó dẹ̀ ló ń secure? Ojoojúmọ́ ló ń jí àwọn èèyàn gbé. Kọ́lọ́run ṣàánú wa ní sẹ́yìn náà rí ìdí tá a fi ń pariwo pé a gbọ́dọ̀ lọ́ ń lọ tiwa. Ta ló sọ fún yín pé kò sówó lu yẹn? Owó yapa, owó oògùn owó wà nílùú yẹn sẹ́ẹ̀. Ẹ má bínú tí bá ní oògùn owó, nǹkan tá a mìíràn ni pé burúkú owó, owó tó jẹ́ pé ó ń pe owó ránṣẹ́, ó wà nílùú yẹn. Síbẹ̀ ìyà ń jẹ àwọn èèyàn, síbẹ̀ àwọn èèyàn ò róúnjẹ jẹ, síbẹ̀ gbogbo ọ̀nà dàrú, síbẹ̀ àwọn èèyàn ń kú lójoojúmọ́, wọ́n ń jí àwọn èèyàn gbé lójoojúmọ́. Kí òkè ẹ̀yin náà wò kí senator kan máa gba ₦14 million. Àwọn senator mélòó ló wà ńbẹ̀? Ṣé ẹ rí i pé owó wà nílùú yìí, but àwọn olóṣèlú yìí nìkan, àwọn nìkan ló ń dá jẹ́.
Ṣẹ́yìn náà rí ìdí tá a fi ń pariwo pé Yorùbá Nation nìkan ló lè ṣe kí gbogbo wa sọ jí, pé kí gbogbo wa sọ jí ara wa, ká kúrò nílùú yìí, àbí ní ṣé kò ṣe dandan ni? Ṣé dandan ni kí gbogbo àjọ wà pọ̀ ni? Àwọn northerners yìí gangan gan, àwọn gangan wọ́n pọ̀ láwọn tó ń pa wá nílùú yìí. Àwọn kẹ̀dẹ̀rẹ̀ wọn fẹ́ ká lọ. Ṣẹ́yìn náà rí, tẹ bá ní pé ẹ fẹ́ lọ, máa ní láéláé, a gbọ́dọ̀ jọ wà pọ̀ ni. Ẹni ká jọ wà pọ̀, ẹ̀dẹ̀ ń pa wá, ẹ̀ ń ba ayé wa jẹ́. Kọ́lọ̀ nìkan kọ́lọ̀ ń gbà wá ni o. Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn náà ti jáde síta. Àwọn èèyàn ti fi ẹ̀hónú wọn hàn pé ah, so gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ rí nílùú yìí, táwa dẹ̀ tẹ́bí dẹ̀ ń pa àwọn èèyàn, táwọn èèyàn ń kú torí pé kò sóúnjẹ. Wọ́n ní àwọn Yorùbá máa ní ẹni kan ló mọ̀. Ìwọ́n sì wọ́n yìí lè máa pariwo pé ah, èmi ń rí àti mo tẹ̀ ń jẹun ẹ̀ẹ̀mejì léèdè tiẹ̀ dà, tó ń complain pé oúnjẹ méjì ló ń jẹ. Àwọn kan wà tó yẹ pé ẹ̀ẹ̀kan ló ń jẹ léèdè. Àwọn kan tiẹ̀ wà tó yẹ pé gàrí tí wọ́n gbójúlé gan ti wá, ó ti wá gbówó lórí báyìí. Ó ní bọ̀bọ́ kan tó jáde tó ń pariwo pé gàrí tá a gbójúlé, wọ́n tún gbẹ́sẹ̀ lé. Gàrí lásán làsàn tá a gbójúlé, wọ́n tún fowó lé. Ṣẹ́yìn náà rí, ṣẹ́yìn rí irú ìlú tá a wà yìí? Nǹkan tá a fi ń pariwo pé Yorùbá Nation ló lè ṣe. Ẹ̀yin èèyàn, ẹ jáde síta, ẹ túyàyà, ẹ túyàyà, ẹ yẹ ká jà fún òmìnira wa. Nítorí pé bí gbogbo ẹ ṣe ń lọ yìí kò bójú mu o. Ká má parọ́ tanra wa, bí gbogbo ẹ ṣe ń lọ yìí kò bójú mu rárá. Kí èèyàn kan máa gba 14 million lóṣù, kó máa pariwo pé owó yẹn kò tó nǹkan kan. Àwọn tí wọ́n wá tiẹ̀ wá rí ₦1 gbà ń kọ́? Account wo lẹ fẹ́ kọ life àwọn yẹn sí? Ṣé gbogbo àwọn náà kọ́ la jọ wà ní Nàìjíríà yìí? Àwọn èèyàn tiẹ̀ jáde síta, wọ́n pariwo pé owó tó ń ná yìí, owó wa ló ń ná o, kí gbogbo wa jáde síta. Ó tiẹ̀ ní bọ̀bọ̀ kan tó tiẹ̀ pariwo pé in fact, pé torí Ọlọ́run, òun bẹ gbogbo àwọn ọ̀dọ́ kí everybody jáde síta, pé ká lọ face àwọn ará bíi, pé òun ò mind kóun kú sórí wàhálà tóun fẹ́ dálẹ̀ yìí, pé àwọn ará bíi wọ́n ti fi àjẹwájú pówó wa lọ́nà sẹ̀. Ẹ̀rí ibi tán ti sún àwọn èèyàn dógiri déèrè o. Àwọn èèyàn dẹ̀ ready àti ṣe àṣemáṣe báyìí. Wọ́n ready àti ṣe anything láti rí make sure pé àwọn mú àwọn olóṣèlú yìí balẹ̀. Nǹkan tá à ń sọ rèé o. Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀. Eléyìí ló ń tó wa létí o, tí mo ní kẹ́yìn èèyàn wa kẹ́ wá gbọ́ bó ṣe ń lọ, kẹ́ wá rí bí àwọn èèyàn ṣe ń jẹ̀yà, kẹ́ wá rí bí àwọn olóṣèlú ṣe ń fi wá pa owó wa lọ́nà o. Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ o. Yorùbá Nation, no going back náà ṣì ni. Alright, my brother, my sister, this exactly what it is. On to this one, what more can we say? Meanwhile, let me have your own take on this, my people, and remember to subscribe for more updates if you are just joining us on this channel for the first time. Alright, thanks and God bless.